Ọ̀ràn yẹn ni kí èèyàn san gbèsè o. Ẹlòmíì ní kò ní san owó yẹn ni. Kò sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe. Èyí tó máa ń kọmí lóminú. Àwọn tí wọ́n lówó táwọn òṣìṣẹ́ ṣiṣẹ́ fún, tí wọn ò ní sanwó iṣẹ́. Mo gba àṣà àbáṣà sí i. Bọ́ ẹlòmíì ó ti kúndùn owó débi pé ẹni kí èèyàn bá yín gbẹ́ kànga, ó gbẹ́ kànga. Ó wá gbẹ́ kànga yẹn débi kan, ẹni bí ẹ̀kí ẹ̀sán àfùkù. Bá ti sọ àfùkù báyìí, kó tó rí yòókù gbà, kí tó máa rí òun, ó máa bínú fílẹ̀ nígbà òun ò tẹ̀ wá mọ́. Nígbà tá a fẹ́ ṣe wọ́ọ̀lù yìí, ìkọ́nà wọn ló sponsor flooring wa àti rírẹ́ wọ́ọ̀lù yìí. Wọ́n ti ṣe floor yìí tán kó tó rẹ́ wọ́ọ̀lù yìí. So torí design tó ṣe sí ara ilẹ̀ ẹlẹ́yìn, a fẹ́ kí cement dà sí orí ẹ̀. Ẹni tó sponsor ẹ̀, wọ́n ní ẹni tó máa fi ń ṣe bíi kí ló máa ń pọ̀ náà, engineer, site engineer, pastor máa ń pẹ́ nìyẹn. Òun ló máa ń mú àwọn òṣìṣẹ́ wá. Àwọn òṣìṣẹ́ tó bá pò cement sílẹ̀, tí pastor fún wọn lówó, wọ́n máa lọ ni. Abdullahi ibn Mas'ud. Tó bá fi lè ṣe iṣẹ́, kò ní sanwó yẹn. Gbogbo iṣẹ́ tí wọ́n ṣe nígbà tí pastor supervise, rádaràdà náà ṣe sílẹ̀. Ìṣe eléyìí nísì, afẹ́ ìjà àkókò tó ṣe lè. Lẹ́yìn ìgbà tó ṣe tán, tó fẹ́ rẹ́ òkè yẹn, wọ́n ní lẹ́kùn kan wà mẹ́ta fẹ́ fix. So alájì kò máa pè ní pé pásítọ̀ ẹlẹ́bà lẹ́kùn yẹn ò ti dè ní. Ẹ bá dókè òkè náà yẹn, lẹ́kùn yẹn kò tì. Pásítọ̀ ò ní sanwó òṣìṣẹ́. So tó bá tẹ́ ń bá fẹ́ máa yarí báwọn yẹn, a máa ń gbà èmi àwọn kó ra nylon tó máa tẹ́lẹ̀, black nylon tó máa tẹ́lẹ̀, so that cement ò ní dà sórí design yẹn irọ́. So àwọn èèyàn kan níbẹ̀, mo mà lájì tó náà bẹ́ẹ̀, àwọn òṣìṣẹ́ máa ní bí ara o. Pé àwọn ò ní ṣiṣẹ́ yẹn. Tó dáwà jù bá ti sanwó kówó pé báyìí, àwọn ò ní dá wọlé. Ẹni tí wọ́n lè sọ yìí, èèyàn tó ẹ pé owó kéékèèké 2,000, àwọn òṣìṣẹ́ àti ṣiṣẹ́ tán àti sanwó tó ṣiṣẹ́ ṣe á tó wà ní lára. Irú owó báyìí kọ́lọ́ máa fún wa. Kò torí kò make sense. Ẹlòmíì ó ní owó ní gbogbo ẹ̀, gàrí ní ṣá. Káwọn ọmọ lọ sọ́sibítù rárá o, wọn lọ sọ́sibítù. Bábá gbá ẹ̀mú ẹgbẹ́ kú tọ́nà ọgbẹ́. Ó dàbí àsọ̀rọ̀ mi o, bẹ́ẹ̀ ló mi ṣe rí nìyẹn. Ẹgbẹ́ ara o, wọ́n máa mú àwọn nǹkan tí ò jọra wọn wá. Nígbà táwa náà máa kékeré, ebi ọlọ́ta la fi ń ṣe kínní, ọlọ́ta la lò, òun ni blender sẹ́yìn wá káàkiri, ẹ̀jẹ̀ tí wàá bàjẹ́. And irú wọn, wọ́n máa ra mọ́tò, ẹ̀ ṣe fẹ́ sẹ̀rìn aláàjì. Ṣé bẹ́ẹ̀ ẹṣin ni àwọn ìmọ̀ ẹ̀rẹ́ àbí kẹ́ kárin ẹ̀ fẹ́ sẹ̀rìn náà. So àwọn èèyàn tó wà bẹ́ẹ̀ bí ìgbà tẹ́ pé àdánwò ni owó yẹn jẹ́ fún wọn ni. Ọ̀tọ̀ ni pé èèyàn tán lọ́wọ́ yẹn fún, ọ̀tọ̀ ni pé ẹni yẹn, this person actually work for you. Nítorí mi sọ wọn ni pé ẹni tá a bá gbà níṣẹ́ kí oògùn ẹ̀ tó gbẹ ní ká sanwó fún. So kọ́lọ̀ máa gbọ́ sànù àwọn ìwọ̀nyí ká sọ gbèsè wa ọ̀ràn yẹn ní eléyìí jẹ́ wa lé wa lórí o.